Hallelujah.
Praise the Lord.
Ẹ rí ìwé orin wa tá a kọ tán yẹn.
The hymn we just finished singing.
871. Ó ní títí tí òru yóò fi kọjá.
It says till the midnight pass away.
Ṣé rí àkókò tí a wà yìí?
You see the time we are in.
Àkókò tí Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́.
The time Nigeria is in right now.
Òru ní Nàìjíríà wà.
Nigeria is in the midnight season.
Òru ńlá gidi ní Nàìjíríà wà.
Nigeria is in a deep midnight season.
Ilẹ̀ ò ní pẹ́ mọ́.
And the day will soon break.
Ṣùgbọ́n ṣé gbogbo èèyàn tó sùn ló ń jí ṣá?
But is it all person that sleeps that wakes up?
A rí ẹlòmíì tó jẹ́ pé òru ló gbé e lọ tí kò dé òwúrọ̀ ọjọ́ kejì.
There are some people that did not survive to the next day.
Ìdí nìyí tó fi jẹ́ wípé mo ti ń tẹnu mọ́ fún wa wípé àkókò tá a wà lórílẹ̀‐èdè yìí.
That is why I've been laying emphasis on it that the time we are in this country.
Kò ń sọ̀rọ̀ wípé ìjọba kan ní tẹ́lẹ̀ bá wà bẹ́ẹ̀ yóò ṣe jù báyìí lọ rárá.
It's not a matter of one government acting more effective than the other.
Òkùnkùn ló ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́.
It's darkness that is reigning right now.
Ipá òkùnkùn ló ń darí lọ́wọ́lọ́wọ́.
It's the impact of darkness that is reigning right now.
Èyí tí ò sì ní í ṣe pẹ̀lú àwọn tó wà níbẹ̀, tí ò ní í ṣe pẹ̀lú bàbá Tinubu rárá.
And it does not even have anything to do with the present president.
Nítorí wípé ohun tó wà nílẹ̀ báyìí ó ju agbára wọn lọ.
Because what is on ground now is beyond their capacity.
Agbára Ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀.
It's only the power of God that can settle everything.
So àkókò tá a wà lórílẹ̀‐èdè, àkókò àdúrà gidi ni.
The season we are right now in Nigeria is a season of intense prayer.
Àkókò tó jẹ́ wípé oníkálukú gbọ́dọ̀ máa gbàdúrà pé má jẹ́ kí òru Nàìjíríà gbé mi lọ.
It's a season for everyone to be praying, "Lord, do not let me perish with the midnight of Nigeria."
Ẹ̀yin àgbà ló sọ wípé òru ò mẹ́ni ọ̀wọ̀.
The elderly one who quote a proverb that the midnight is a respecter of no one.
Ó túmọ̀ sí wípé oríṣiríṣi àjálù ló lè ṣẹlẹ̀ lóru, ló lè dé bá ọmọ ẹ̀dá ènìyàn.
It means there are various incidents that take place during the midnight.
Nítorí wípé ènìyàn sùn ní àkókò yẹn.
Because men sleep there by that time.
Afẹ́fẹ́ kí afẹ́fẹ́ ló lè fẹ́ ní àkókò yẹn.
There are different winds that blow by that time.
Mo gbàdúrà, afẹ́fẹ́ ibi kò ní fẹ́ lù ẹ́ lọ́dún yìí.
Evil wind will not blow on you this year in Jesus' name.
Ohun tí a máa ń sọ ni wípé lákòókò yìí, kí gbogbo ìdílé, kí ẹnì kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè kó múra sí àdúrà gidigidi.
What we are saying is, in a time like this, all families and individuals should prepare for prayer.
Olúwa, mo di ààbò rẹ yí mi ká.
Lord, build a pillar of your protection round me.
Mo di iná rẹ yí mi ká.
Build a pillar of your fire around me.
Má jẹ́ kí òru Nàìjíríà gbé mi lọ.
Don't allow me to perish with the midnight of Nigeria.
Tá a bá wò á rí wípé òru ni àwọn ọlọ́ṣà máa ń ṣiṣẹ́.
If we observe, we will see that the thieves work most at night.
Ìdí nìyí tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ gbàdúrà gidigidi.
That is why we need to pray intensely.
Bíbélì dẹ̀ fi yé wa wípé nígbà tí ènìyàn sùn
And the Bible made us understand that when men sleep,
lóru, ọ̀tá rẹ̀ wá, ó fọ́n èpò sí àlìkámà, ó sì bá tirẹ̀ lọ.
and he blew thorns into the wheat and went his way.
Ṣé ní òru tí Nàìjíríà wà yìí, àkókò ní wípé kí ọmọ Ọlọ́run, ènìyàn Ọlọ́run kankan má ṣe sùn nínú ẹ̀mí.
This midnight in Nigeria is implying that children of God, the people of God should not sleep in the spirit.
Àkókò láti jí gìrì kí a gba agbára, kí ẹni tinú gba agbára gẹ́gẹ́ bí ìwé Ephesians 3:16 ṣe sọ.
It's a time to wake up and stand firm and receive power, that our spirit man will also receive power
Àkókò láti jẹ́ alágbára nínú Ọlọ́run ni.
It's a time to be strong in the Lord.
Ó ṣe àkókò láti máa sọ pé ìjọba ìjọba, àkókò pé kí àwa kan múra sọ́rọ̀ ara wa pé òru yìí má jẹ́ gbé mi lọ.
It's not a time to focus on the government, but a time to be prepared on our own matter.
Bíbélì fi yé wa wípé bí ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
The Bible made us understand that weeping may last for a night, but joy comes in the morning.
But ta ni ó mọ ìgbà tí òwúrọ̀ Nàìjíríà máa mọ́?
But who knows the time that the day will break in Nigeria?
Bó tilẹ̀ jẹ́ wípé kò ní pẹ́ mọ́.
Even though it's not far again.
Àwọn mélòó ló máa rí òwúrọ̀ tuntun yìí?
How many people will still survive?
Àwọn mélòó ló máa di òwúrọ̀ tuntun yìí?
How many people will survive to the morning?
Mo gbàdúrà, ọlọ́ṣà ò ní kó ẹlẹ́rù rere lọ lọ́dún yìí.
I pray he will not steal good things from you this year.
Olúwa dáàbò rẹ̀ bò ọ́.
God will protect you.
Olúwa dáàbò rẹ̀ bò gbogbo tá a pe orúkọ rẹ̀ mọ́.
God will protect everything that
Ní ọ̀wọ̀.
And midnight is a respecter of no man.
A gbúdọ̀ gbàdúrà.
We must pray.
O ò gbúdọ̀ túra lẹ̀ rárá rárá.
You must not lose your guard.
O gbúdọ̀ jẹ́ alágbára nínú Ọlọ́run.
You must be strong in the Lord
Kó o sì máa gbàdúrà nígbà gbogbo.
and pray
Títí tí òru yìí ò fi kọjá ní orílẹ̀-èdè Nàìjíríà.
This midnight will pass away in Nigeria.
Má jẹ́ pàdánù ohun rere.